See, the word fast, fasting, the word fasting ní Yorùbá ní àwẹ̀. Àwẹ̀.
Àwẹ̀.
See, oh my God. Àwẹ̀ ó wá láti ọ̀rọ̀ wẹ̀. Oh. Kí ni wẹ̀?
Take a bath.
Yeah.
Shower.
To bath. Wẹ̀. Wẹ̀. So even ìwẹ̀ dòdò, ìwẹ̀ is the process, the act of bath, taking a bath. Now, wẹ̀ is also proof. So look at it. Look at it. Adé, tó bá wẹ̀, kí ló ń ṣe? To wash, to clean yourself.
Yeah. Cleaning.
Purification. Purification. So, sanctification, àwẹ̀. Nǹkan tí àwẹ̀ jẹ́ nìyẹn. Ìyẹn ni wípé àwẹ̀ ní Yorùbá kò ní í ṣe pẹ̀lú oúnjẹ nìkan. It's not about food nìkan. Bóyá, ah, mo fẹ́ràn láti máa tí bá ti gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ phone, I'm just on Twitter all day, all day. Ó wá fẹ́ sọ pé mo fẹ́ gbàwẹ̀. I want to purify myself from Twitter. Gbàwẹ̀ nìyẹn. Ó lè bóyá o fẹ́ràn Instagram àbí o fẹ́ràn láti máa jẹun. So even the food part is gbogbo wa la fẹ́ láti jẹun. Every one of us like to eat. We want to eat. We should eat. Ó wá gba àwẹ̀. That means you will now purify yourself. You wash yourself off that space and you are now focusing on God. So àwẹ̀.
Would a better translation for wẹ̀ be to cleanse, as in as opposed to
To cleanse, yes, to cleanse. To cleanse. Right. Ìdí nìyẹn téèyàn bá fẹ́ to fast is to take cleansing. Take cleansing or accept cleansing. A ní mo fẹ́ gba àwẹ̀. So you just say gbàwẹ̀.
Mo fẹ́
That means to accept that I need to cleanse myself.
Mo fẹ́ gbàwẹ̀.
Ṣó yé yín?
Ó yé mi.
Gbogbo àwẹ̀, Ramadan, Lent, gbogbo ẹ̀ is the art of cleansing, cleansing. Torí tó bá wá ti fọ, tó bá ti mọ́, wàá lè rí nǹkan dáadáa. Oh.
Tó bá ti mọ́, is that what you said, sir?
Tó bá ti mọ́, the word mọ́, kí ni mọ́?
No.
No.
When you're clean.
Eh?
No.
Mọ̀ is
Like to know.
Like know is in knowledge, no, like if to know something.
Mọ̀. Mọ̀ is to know. Mo mọ̀, I know. Ṣùgbọ́n mọ́ is to clean. Ibi tí o ti rí ọ̀rọ̀ fún ẹ̀mí mímọ́, clean spirit, you then call it Holy Spirit. Right. Bóyá o fọ aṣọ, fọ aṣọ mọ́, that means you should clean off dirt. But bóyá ilẹ̀ ti mọ́, that means eyes is now clear from seeing darkness.
Ilẹ̀ tí mọ́.
So tó bá ní anything mọ́ is clean. Like, in fact, tó bá sọ pé mọ́ is also never again. Tó bá sọ pé mi ò lọ mọ́, that means wash myself, wash my foot off that part. Like I'm clean off that. Mi ò jẹun mọ́. That means you are not going to see me in food, eating food. Mi ò gbàwẹ̀ mọ́. So anything you are not doing anymore is mọ́.
That means I'm clean off that. So well, I don't drink again. Mi ò mọtí mọ́. Ìyẹn ni wípé tó bá lọ sí ibi tó ti ń ta ọtí, you cannot see my traces there. I'm clean off that part. So you ẹ nílò láti gbọ́ Yorùbá, see it like tó bá mi ò ṣe mọ́, I'm not doing again. Ìyẹn ni pé ò ní rí mi bẹ́ẹ̀ mọ́. I'm clean of that. Ìdí nìyẹn, àìmọ́ is now without cleaning, without cleansing. Wọ́n á ní ẹ̀mí àìmọ́, bad spirit, evil spirit, gbogbo ẹ̀bẹ̀ yẹn. Ṣó yé yín?
Yé mi.
Kò sọ̀rọ̀ mọ́. That means I'm not talking again. Ah, kò sọ̀rọ̀ mọ́. Ó dáa. Iṣẹ́ àmúrelé. Ṣé lórí àwọn Gen Z yẹn? Ẹ Bùsáyọ̀ ò lè kí mi.
You didn't greet him.
Mo
Sorry, má bínú, má bínú. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ olùkọ́.
Àárọ̀ ni ní UK.
Is it? No, àsán. Sorry, I'm so sorry. Ẹ káàsán sà.
Ṣé òun gbàwẹ̀ ní? Ṣé ọ̀sán ni ní UK? Láago 5 kọjá aago 6 fẹ́ lù. Ṣé ọ̀sán ni?
It's the afternoon.
It's still afternoon. 5 p.m. is evening.
Kí ni evening ní Yorùbá?
Alẹ́. No, ìrọ̀lẹ́. Sorry. Ẹ má bínú.
Ó yá, iṣẹ́ àmúrelé.
Is that homework?
Bùsáyọ̀ àti Adé, mò ń gbọ́.
Ade, are you A or B?
Let me be, I'll be B.
Okay, no worries.
Okay.
Okay, let us begin. It's still afternoon.
It's fine.
Okay. Ẹ káàárọ̀ dáadáa ṣé
Káàárọ̀.
Ṣé dáadáa lẹ jí?
Ṣé dáadáa lẹ?
Adúpẹ́.
Adé ju ẹ lọ, Adé ju ẹ lọ, Adé ju ẹ lọ, Adé is older than you.
So what was?
Ṣé dáadáa lẹ?
Oh, okay. Okay. Ṣé dáadáa lẹ lọ jí?
Uh-uh.
Let
Oh, lẹ jí. Oh, I didn't know that one. Okay, sorry.
Ọmọ ìyá mi, you should know it. Mo ti kọ́ ẹ.
Okay.
Adúpẹ́, ìwọ ńkọ́?
Àlàáfíà ni mo wà. Ṣé ẹ jáde lánàá?
Rárá o, mi ò jáde lánàá.
Ṣé ẹ máa lọ sí ilé ìtajà ńlá lónìí?
Mi ò rò bẹ́ẹ̀. Mo fẹ́ lọ sí ọjà nítorí pé ojú ọjọ́ dá lénìí.
Ó dáa. Ṣé ẹ máa wá sí ilé mi?
Màá wá, ṣùgbọ́n màá tètè kúrò nítorí pé mo fẹ́ jáde ní alẹ́ yìí.
Níbo lò ń lọ ní alẹ́ yìí?
Níbo lẹ̀ ń lọ?
Níbo lẹ̀ ń lọ ní alẹ́ yìí?
Mo ń lọ sí Ówàńbẹ̀ ní ìgboro.
Ah! Ó máa fi mí lẹ̀? Hey!
Má yọnu, màá wá gbé ẹ.
Ó dáa, ó dáa. Ìtàlẹ́wà ní mọ́jú.
Ẹ́ ẹ́
Ó yá, tún sọ.
Ìtàlẹ́wà ní mọ́jú.
Ẹ́
Ìtàlá.
Oh, ìtàláwà ní mọ́jú.
Kí ni ní mọ́jú?
Yeah.
To this overnight.
Mm-mm. Ní mọ́jú yẹn ni òye mi.
Oh, we're out.
Ìtaláwà mọ́jú. We're outside overnight.
Mọ́jú.
Ah,
Mọ́jú.
Okay.
Ẹ má bínú.
You can't say ní.
So ní is not there. We're not supposed to put ní.
Ìtaláwà mọ́jú. We're outside overnight.
Ó ti yé wọn sí.
Ìtàláwà.
Okay, Bùsáyọ̀, a máa rí ara wa ní alẹ́ yìí.
Ó dáa, ó dàbọ̀.
Ó dàbọ̀ o.
We try.
Ẹ kúṣẹ́.
Ó dùn, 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 ó dùn. Tó bá dáa, mo máa sọ pé ó dáa, ó dùn. If something is good, Ó dùn.
Ẹ ṣé, olùkọ́.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ó dùn. Ó yá, Máyọ̀wá.
Àti Lọ́lá.
Okay.
Ó dáa. Ó dáa.
Ó dáa. Má bínú. Ẹ má bínú. Okay. Oh, ó dáa. Sorry. Okay. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi, báwo ni?
Mo wà, káàárọ̀ àbúrò mi, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí rẹpẹtẹ. Kí ni ẹ ṣe lánàá lẹ́yìn iṣẹ́?
Mo lọ sọ́jà, ìwọ ńkọ́?
Mo lọ kí ìbátan mi. Okay.
Ṣó o ṣiṣẹ́ láti ilé lánàá?
Rárá o, mo ṣiṣẹ́ láti ibi iṣẹ́ gbogbo ọjọ́, ṣùgbọ́n mo máa ṣiṣẹ́ láti ilé lọ́la. Ẹ̀yin ńkọ́?
Rárá, mi ò ṣiṣẹ́ nítorí mo lọ sí darapọ̀ mọ́ àwọn ọ̀rẹ́ mi ní ìgboro.
Mo lọ darapọ̀ mọ́, o ò ní sọ pé mo lọ sí, mo lọ darapọ̀ mọ́ àbí mo darapọ̀ mọ́.
Mo lọ Mo lọ darapọ̀ mọ́ àwọn ọ̀rẹ́ mi ní ìgboro.
Ó dáa. Kí ni ẹ máa ṣe ní ìparí ọ̀sẹ̀?
Mo máa lọ sí ilé ìtajà ńlá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ṣùgbọ́n mo máa pẹ́ lọ nítorí mo ṣiṣẹ́ mọ́jú. Ìwọ ńkọ́?
Mo lọ sí.
Mo máa lọ sí, mo lọ sí is I went to.
Oh, má bínú. Mo máa lọ sí ìjọsìn.
Ilé ìjọsìn.
Ilé ìjọsìn.
Church.
Bẹ́ẹ̀ni. Ṣé fẹ́ darapọ̀ mọ́ mi?
Mi ò lè wá nítorí mo máa lọ sí ilé ìtajà, ṣùgbọ́n mo máa rí ẹ lọ́la.
Mm-mm.
Or did I skip?
Mm?
No, you said the right. Well, yeah, we're on the right path. Ó dáa, mo máa rí yín lọ́la.
Ó dáa, ó dàbọ̀.
Ẹ ṣé.
Ah, ah, ó dùn, àbí?
Kú iṣẹ́.
Ó dùn o.
Mo ní ìbéèrè. Mo ní ìbéèrè though. So, for the weekend, I had ìparí ọ̀sẹ̀, but then someone also told me òpin ọ̀sẹ̀.
Méjèèjì ló wọlé.
Okay.
So is either ìparí ọ̀sẹ̀ or òpin ọ̀sẹ̀. Both ìparí and òpin, they are the same.
Okay. And then the other question I had was, when I said Mo lọ kí ìbátan mi, I wanted to say like I went to go and greet family, right? Not necessarily my own immediate family, but just some relative.
Relative. Ìbátan is relative.
So it still works in that. Okay. I said it to someone that speaks Yoruba and they didn't understand when I said ìbátan.
No, it's because they don't have
The vocabulary.
No, not that they don't have vocabulary. I don't know.
Okay. Like I sent it to them, they didn't know that word. They said they would just say, "I went to go and greet," and then say family instead.
You see, people now infuse family in place of ìbátan. You see the word tan. Have you heard the word tan before?
Yeah, I think so.
It's like ṣé atan ni? Are we related? So the word tan is to like relation. Ah, èmi àti Adé atan, atan, atan. Ah, rárá o, àtàn o, àtàn o, torí kò gbọ́ Yorùbá. Ṣé o mọ̀?
Olùkọ́.
You know, These glasses, so you have to
Ṣé atan?
Àtọ̀, àtọ̀, ẹbí ni gbogbo wa. Ẹbí ni gbogbo wa.
Mo ní ah náà tá a bá tan o mọ èmi O ò gbọ́ nǹkan tó sọ nígbà tá ó ní ìwògbè mi kò dáa, ó sọ fún mi. Ah,
Mi sọ bẹ́ẹ̀, mo ní pé Gen Z ni, mo ní pé, ẹ ti wà, what's young in Yoruba, ẹ wà youthful.
Ó ní ààtàn, ó ní kò dáa nǹkan tí.
Ó dáa, ó dáa.
Àti Lọlá àti Bùsáyọ̀ ṣe rí àbí ṣé bí mo gbà? Ẹ́
It's a great glasses. Yeah, we've seen it.
Ó dáa.
This is the better one.
Ó dáa jù yẹn lọ àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àtàn, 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 èmi àti ẹ̀ àtàn. But see the word tàn. See, we need to see this language. Look at it so that you'll be able to, oh my Lord, you'll be able to see the word tàn is to be related. But look at it, oh, I tell you, ah, alone, ah, alone. You see the word tàn is the form root word of tàn, which means light. So when tó bá sọ pé switch on the light, wọ́n ṣe tan iná. The word tàn is where you got the word, oh, the word ràn from. It's also light. Why now? The word tàn and the word ràn, they do the same thing, which is spread light. Now, tó bá tan iná like this, ta, you know what happens to the light? It spreads round the place, 30 tàn, àbí? So Same ìtàn, that the same tàn is the same word as ràn.
Bẹ́ẹ̀ni.
But our palates then translate it as when you are saying like revelation, insight is ìran, àbí? Ìran is the same word for insight. It's the same word for revelation. It's the same word for generation, ìran. Right. So wọ́n ní if you are wọ́n ní ó lójú ni ṣùgbọ́n kò ríran. So insight is ìran. Insight, ìran is also revelation. Ìran is also vision. Now, ìtàn. So you see everything is so similar. The word tàn is also to spread. That's where you get the word ìtàn from. Right? The word to spread, the word history is called ìtàn. Àbí? Wọ́n fẹ́ kọ ìtàn. That's the same word for history. And the word tàn means that means it spreads from one generation, ìran. The one ràn is spread. So one generation is spreading to another. Can you, ẹ jọ̀ọ́, I want you to see it. Ṣé ẹ rí? So if you say ìran, ìtàn, they all mean the same thing.
Ari.
So tó bá sọ pé ah, èmi àti ẹ tan, that means we carry the same gene that spreads the ìran generation. So ìran, ìtàn, gbogbo ẹ̀, they are all mean the same thing. So when you hear words like that, you hear tàn, ràn, hàn, hàn, which means to review, to reveal, to be vivid. Is when it show hàn, is it visible? Àbí ibi tó ti rí ọ̀rọ̀ fún àfihàn, which is àfihàn, which is to reveal something. Àfihàn mi, have you heard that word before? Fi hàn mí. Ah, yeah, mo máa fi hàn ẹ́, I will show you. To show is to fi hàn, fi the thing hàn the person. So when you fi hàn, that means let it be plain. It's on. It's to show. Ràn is to show. Tàn is to spread. Do you know that the beautiful aspect of this thing is that tàn, tàn is to be stranded.
And that's all different from tán, which is like to finish.
Finish.
Is it the same or is it different?
You know, it's from the same root. See, you need to see it. Please. Makonkoko, don't write. See it. See it. Now, when something tán is in oblivion. You can't tell. It's gone. Like if you go to America, tí bá lọ America, tí bá ní, oh, mo máa, mo ṣe ní, bóyá mo ti sọ fún Máyọ̀wá pé Máyọ̀wá, mo máa dé sílé ẹ̀ fún ọjọ́ kan, I will stay in your house for one day, and I don't know anybody in your state. It's only you that I know. Mo ṣe débẹ̀, ó pa rẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, you switch off your phone. What I will say is, ah, mo ti tàn sí America. The word tàn in that space means I've been stranded in America. That means that tàn it means I'm seeing large expanse of land in Texas. I don't know where to go. So it spreads. I don't have a specific place that I will be in. So that is tàn. And that's to be stranded. Now, to deceive someone is also tàn. Ìdí nìyẹn wá sọ pé òun tàn mí. That means you left me in the open. Large expanse. I cannot say, you say you will come tomorrow. Then I come. I can't see you. What will I do? Ah, mo ti tàn nìyẹn. It's because ó tàn mí. You made me, you left me with no choice. Like psh, everything is so it's vacuum. So everything now finished. It's also vague. Ó kọ̀ wà ńbẹ̀. You can't hold what is finished. So ìdí nìyẹn tí Yorùbá bá sọ pé if you don't know, tó o bá mọ ìtàn ẹ, tó o bá mọ ìtàn ẹ, if you don't know your history, ìtàn, that means what has spread to your generation, ìran, that spreads to another generation, another ìran. So every ìran, which is generation, has a problem that they are here to solve. That's where they are saying ìran, ìran kan ń lọ, ìran kan ń bọ̀. So the Yorùbá now says that tí o bá mọ ìtàn ẹ, ẹlòmíì á sọ̀tàn ẹ fún ẹ láti tàn ẹ́. Which means if you don't know your story, another person will tell you your story just to leave you stranded, just to leave you deceived. Kò yẹ.
Olùkọ́, ẹ tún sọ òwe yẹn.
Tó o bá mọ ìtàn ẹ, ẹlòmíì á sọ ìtàn ẹ fún ẹ láti tàn ẹ́.
Okay. Ó ti yé mi.
Tó bá dẹ̀ ti tàn ẹ́, wàá wá tàn. You be left stranded. So if you don't know your history, another person will tell you a version of history in an effort to deceive you and leave you stranded. Tó o bá mọ ìtàn ẹ, ẹlòmíì á sọ ìtàn ẹ fún ẹ láti tàn ẹ́, wàá wá tàn. So, Ọlọ́run jẹ́ àtọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣe. Ìdí nìyẹn tó fi yẹ ká mọ ìtàn wa.
What? I didn't fully understand that.
Hmm?
So the first part you said ìdí nìyẹn mọ.
Ìdí nìyẹn tó fi yẹ ká mọ ìtàn wa. That's why we should know our story.
Oh.
Right. So jẹ́ ká lọ sí. A sọ pé wò ó. Ọmọ mi. Báwo ni?
Pé mo wà.
Ó ti ń mọ̀tàn ẹ láti kékeré nísìn.
Orí adé pé ó pé oṣù 2 lánàá.
Ó pé oṣù 2. Lágbára Ọlọ́run máa pọ́dún 2, ó máa pé 20 ọdún, ó máa pé 30 ọdún, ó máa pé 40 ọdún, ó máa pé 100.
Àmín. Àṣẹ. Àṣẹ. Àṣẹ o.
Agbára Ọlọ́run. Ó máa ju gbogbo wa lọ.
100. That's 100.
Ẹ̀hẹ́n.
100.
Àṣẹ.
Wà kò sínú wa tó máa wà ń bí ngbà yẹn. All of us would have gone. It's not us now. 100 years from now, none of us will be here except the
Ẹ lè sọ bẹ́ẹ̀ o.
Ah, me, I will Ayé science Láyé mi ò fẹ́.
Science might have improved.
Ó ti pọ̀. Bùsáyọ̀, Bùsáyọ̀, kò inú ẹ̀ ò dùn. All right, so what is kíni, àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kíni noun or pronoun? What láàrin ọ̀rọ̀, Bùsáyọ̀?
Nǹkan tí.
Nǹkan tí, confidence, confidence, ìgboyà, confidence, confidence. Nǹkan tí, noun or pronoun. Kí ni where?
Níbo.
Níbo.
Níbo. Níbo ni noun or pronoun. Then where láàrin ọ̀rọ̀. Kí ni? Ibi tí, noun or pronoun. Kí ni when?
Nígbà tí.
Ìgbà tí.
Nígbà wo as a question.
Ah.
Nígbà wo ni noun or pronoun. Kí ni when láàrin ọ̀rọ̀? Nígbà tí.
What did you say? When what?
Or pronoun. Eléyìí past tense la máa ń lò. When ó máa jẹ́ nígbà tí, noun or pronoun. Bá eléyìí present àti ọjọ́ ọ̀la, future tenses la máa ń lò. Which ní Yorùbá òun ni èwo. Èwo ni noun or pronoun. A máa dúró níbí. Mo máa wá ṣàlàyé bí a ṣe débẹ̀, how we arrived at all this one. Tó bá sọ pé, so let's jẹ́ ká wo where yẹn dáadáa. Tó bá ní where gẹ́gẹ́ bí ibo àbí níbo, àti where gẹ́gẹ́ bí ibi tí. So ibi tí is the place that, ibi. Kí ni ibi? Oh God. Kí ni ibi? Ibi is place, àbí?
Bẹ́ẹ̀ni.
Ibi is place. Ibi is calamity. Ibi is problem. Ibi is placenta. How ṣé kò ń yà yín lẹ́nu? How, what is the, kí ni ìbáṣepọ̀ wọn? How do we arrive at ibi as place, ibi as problem, ibi as placenta? Now, gbogbo wa pátápátá, ibi la wà. Ibi kan ni gbogbo wa wà báyìí. Ẹ̀yin wà ní Amẹ́ríkà, ẹ̀yin wà ní UK. Ibi ni gbogbo ẹ̀.
Placenta ibi náà ni. Ẹ má gbàgbé nǹkan tí mo fẹ́ kọ́ yín o. Now, nígbà tí Adé lóyún, inú ibi àbí nígbà tó ń lóyún wa, when we're still fetus nínú ìyá wa, inú ibi la ti ń jẹun. We're eating from placenta, àbí placenta, through placenta yẹn ni a ṣe ń jẹun nínú ìyá wa. We're eating from placenta in our mother's womb. Ibì kan nìyẹn, that's the place. We're eating from ibi, placenta. When we were born, we were born into ibi, place, which is earth. They will now cut ibi, which is placenta, off. They will then give the ibi placenta to the father of the child and say, "Oya, lọ ri ibi mọ́lẹ̀, go and bury the placenta." In Yoruba culture. Then the Baba will take the ibi and go and dig the ground and put the ibi inside and say, "Olúwa, jọ̀ọ́ o, ibikíbi that this child find himself or herself, ya yabi, separate him or her from ibi, which is problem." Then they bury the placenta because we are born into ibi. Now, we are growing. They said, hey, before you can eat, before you can become somebody, you have to solve a problem. You have to turn ibi. So for you to eat in this world, you need to solve a problem. Ibi. So our living on earth is just replica of our living in our mother's womb. If you are not solving problem, you will not eat. Ọmọ ìyá mi, tí ẹ bá gbọ́ Yorùbá tán pátápátá yanrantí, ẹ ní fún mi lówó.
Ọ̀tọ̀ ni.
So I am solving ibi kan. Now, ibi tá a wà yìí nísìn, níbi tí mo wà yìí, people are seated in 9/11 World Trade Center. It was a place. Ibi dẹ̀ wá bá wọn bẹ̀. Èèyàn ń wa ọkọ̀ lọ jẹ́jẹ́ driving. It was a place. Then ibi will come to the place. Ìdí nìyẹn, wọ́n á ní níbikíbi tá a bá bára wa, because everywhere is ibi. You now say the world is full of evil. Ibi ní gbogbo ayé. Wàá máa sọ pé Ọlọ́run jọ̀ọ́ o, yà mí, yàbí, separate me from ibi in any ibi that I find myself. So that is why ibi is a place. Ibi is problem. Ibi is placenta. Then ibi is here. Ṣé ó yé yín? Ìdí tí ibi fi jẹ́ all these three words nìyẹn. Ṣé ó yé yín? So now say, ṣé o ní, ṣé ah, I did this thing. Go and solve a problem. You have money. Go and lọ tán bí kan. So in living in world, in ní ayé yìí, tó bá gbé ní ayé yìí, you have ọmọ ìyá mi, ọmọ ìyá mi, they will tell you, go and look for problem to solve. Lọ wá bí, lọ wá ibi. So you are here, you be looking for ibi to solve, to eat, to become somebody, to become a Forbes kìnìkan kìnìkan. Kò ń ṣe àwọn Epstein o. Ẹ̀hẹ́n.
Mi ò fẹ́ Epstein.
Àwọn yẹn ibikíbi ni wọ́n ibi. So ibi tí is the place that, ibi tí, the place that. Now, How then do you say, "Where are you?" Maiwa.
Níbo ni
So you are saying,
níbo ni wá?
Nǹkan tó ń sọ ni where you be or where you at.
Níbo ni wá? Bẹ́ẹ̀ni.
Mm-mm. Níbo ni you?
Níbo ló ń wá?
Níbo ni ó wà?
Níbo ni ó wà?
Ṣé mo sọ fún yín pé àwọn Black America, àwọn all these kìíní kan.
Bẹ́ẹ̀ni.
Ah, where you at? Where you at, dog? Where you at? Where you at? Yorùbá ló ń sọ, Yorùbá náà ń sọ, Yorùbá náà ń sọ. So, see, níbo ni ó wà? Where are you? So in Yoruba you say where you at, where you be. So if you are speaking, if you are speaking Pidgin English, you say, ah, where you be now? Where you dey now?
Dé.
It's Yoruba. I tell you. Where you at? Where you be? Níbo ni o wà? So níbo ni o wà? Níbo ni o wà? Níbo ni o wà? Níbo ni o wà?
So I have a quick question. You know when they say níbí báyìí, what does the báyìí bit mean?
Ta ló wà ńbẹ̀? Ibi báyìí. Now, ibi is here. Ibi tí a wà yìí ló di ibi báyìí. So the word ibi tí is where we are. Where we are is ibi tí a wà yìí. Where we are this time is ibi báyìí. Where one is this time is ibi báyìí. So tó bá ní mo wà níbí, that means I'm here. Ibi tí a wà yìí, where we are now, that's where you get the word ibi báyìí from. Ṣó yẹ?
A bit.
A bit.
Ẹ dúró, níbo ló ń wà?
Eh?
Níbo ló ń wà? Níbo ni ó wà? Is the same or is different?
Mm-mm. So níbo ni, now look at it. Níbo ni plus o, eh? Níbo ni plus o will give you níbo lo.
Níbo ló.
Then níbo ni plus ẹ will give you níbo lẹ.
Lẹ.
Níbo ni plus wọ́n will give you
Ah, okay.
níbo ná.
Ọ̀dà.
Níbo ni plus a, where are we, will give you níbo la. Níbo ni plus ó, where is he? Níbo ló.
But the last one is where is it instead of that.
Yes, where is it? Where is he? Where is she? Where is it? Níbo ló? So, ṣùgbọ́n because of learning, for learning purpose, that's ìdí tí mo fi sọ pé níbo ni o. But regular speaker will not say níbo ni wà. We say níbo ló wà.
Bẹ́ẹ̀ni.
Níbo ló wà?
Ó yé mi. Ẹ ṣé.
Àtilọ́lá, báwo ṣe máa sọ "Where were you yesterday"?
Níbo. See, I don't know where were, sorry. So I would naturally say Níbo lo wà ní Lọ́la. I mean, lánàá. Àbí?
Busayo.
Where were you yesterday? Níbo lo, yeah, níbo lo lánàá, no?
So nǹkan tó ń sọ ni pé where you be yesterday.
Níbo ni Níbo ni o wà lánàá?
Don't say it as if you're asking me a question. Confidence.
Sorry.
Ó yá to
Níbo ni o wà lánàá?
Níbo ló wà lánàá? Níbo ni ó wà lánàá?
Níbo lo
So what did I say wrong?
Hmm?
What did I say incorrectly?
Mi ò rántí.
Ah.
Confidence, confidence, confidence. Níbo ló wà lánàá? Tó bá jẹ́ àgbàlagbà ńkọ́? Àtilọ́lá.
Níbo lẹ wà lánàá?
Níbo lẹ wà lánàá? Bẹ́ẹ̀. So tó bá ní "Were you at work yesterday?" Adé, were you at work yesterday?
Ṣé o wà ní ibi iṣẹ́ lánàá?
Ṣé o wà níbi iṣẹ́ lánàá? Ṣé o wà níbi iṣẹ́ lánàá? Ṣé o wà níbi iṣẹ́ lánàá? So báwo ló ṣe máa sọ "I want to know where you were 2 days ago," Máyọ̀wá?
Ah, mo fẹ́ mọ̀ níbo ni.
Ahun, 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 ahun.
Mo fẹ́, oh yeah, mo fẹ́ mọ̀. Ah, mo fẹ́ mọ̀ níbo lo, huh?
Mm-mm. Where in the middle of a sentence?
Oh, eh. Mo fẹ́ mọ̀ ibi tí lo wà.
O wà.
Ó wà today, níjẹta.
Yeah. So like for what?
Mo fẹ́ mọ̀ where? Mo fẹ́ mọ̀ ibi tí ó wà níjẹta.
Mo fẹ́ mọ ibi tí o wà níjẹta. Mo fẹ́ mọ ibi tí o wà níjẹta. Ah, mo fẹ́ mọ ibi tó wà. Mo fẹ́ mọ ibi tí o wà níjẹta. Yeah. Fún àgbàlagbà, to someone older. Hey, Bahil. Ah ah.
Kò ṣe, ẹ má bínú, mo sùn.
Ah, ó tún lọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó yá. ₦10, ₦10, ó jẹ́ 10.
Mo ti kọ́lẹ̀.
Ó ṣe, ó ṣe.
Mo fẹ́ mọ̀ ibi tí ẹ wà níjẹta.
Mo fẹ́ mọ ibi tí ẹ wà níjẹta. Mo fẹ́ mọ ibi tí ẹ wà níjẹta. So tó bá ní Do you know where Ade is? Bahil, do you know where Ade is? Báwo ló ṣe máa sọ?
Ṣó mọ ibi tí Adé
Adé ṣe kí ni?
Wà?
Adé ṣeré.
Ṣó mọ ibi tí Adé wà?
Ẹhẹ́.
Àbí? Okay, bẹ́ẹ̀ni.
See, don't say it as if you are asking me question. Ṣé o mọ ibi tí Adé wà? Ah, ṣé o mọ ibi tí Adé wà? Even if you are making mistakes, say it proudly. It's your language. Mess it up. Ṣé o mọ ibi tí Adé wà? Ṣé o mọ ibi tí Adé wà?
So if you just had it as "Where is Ade?", then you will now have Níbo ni.
You have níbo ni because you are asking. Ní ibo ni? Now, the word ibo,
It's okay.
You see, the word ibo is coming from the word bo, which means eh?
To cover.
To cover, to cover, to cover, to cover, to protect. B. So tí bá ní níbo ló wà, I can say that means ní ibo, the where you are, like, ṣó yé yín, where you are
Covered.
Covered at, like where you are. So ìbá ní níbo ló bo sí? Where are you hiding? So bo can be to hide. Oh. See, Ọlọ́run, that is where you get the word for aboyún, aboyún, aboyún. Have you heard the word aboyún before? Before? A pregnant person. Eh, Tolani, aboyún is a pregnant person. Because the word oyún, oh, ah. See, the word oyún is coming from the word yún, which means to go. So, tó bá ní the same word as lọ is the same word as yún. Wọ́n ní mo máa Yorùbá will say àyún lọ, àyún bọ̀, lọ́wọ́ yún ẹnu. That means àyún lọ, that means it will go. Àyún bọ̀, it will take food, like àyún lọ sẹ́nu, àyún bọ̀ lọ́wọ́ yún ẹnu, ọwọ́ yún ẹnu. That means what hand is going to mouth, to and fro. That's yún. And there's a word in Yoruba they say ọ̀run. That's right. So yún and lọ is the same, which is to go. Mo ń yún Èkó. You can say mo lọ sí Èkó. So when you then say oyún, oyún is that that keep the family lineage going. You carry belle, oyún ni à ń pè. We, our forebears, see it as the like preserving a family, an heritage, a generation. It keeps the family going. Oyún. Now, why do we then call someone that carries the family aboyún? The word bo means to cover, to protect, to shield. So the one that covers the what will keep the family going is called aboyún, which is the woman. Now say aláboyún.
That means the one that has the, because obìnrin, he has the prerogative to either kill the lineage or let it go. So you now say the protector, the coverer of what keep this family going, this generation going. So all these words, they are carefully selected.
Ta ni aláboyún?
You, nígbà tó ṣì gbóyún ní.
Aboyún àti aláboyún, same thing.
Ìkànnì ìkànnì. Aláàbò oyún, ẹni tó ń ṣe ààbò lórí oyún, the one that is covering that fetus that will keep the heritage, the ó ní ọ̀rọ̀ tí mò ń wá, like the generation.
Lineage.
The lineage. Mo jẹ́ ní ₦1. Mo jẹ́ ní ₦1 that will keep the lineage going.
Dollar, dollar.
That will keep the lineage going. That's where you get the word oyún from. Ṣó yé yín?
Ẹ̀kọ́ yìí masterclass lélẹ̀ o. Ẹ̀kọ́ wa lè ẹ̀kọ́ wa masterclass. Ó deep gan.
Ah, ó dáa, má jẹ́ kí Jẹ́ ká padà sí eréfèé.
Bẹ́ẹ̀ni.
Let's go back to the. Ó yá. Now, do you know where Ade is? Ṣé o mọ ibi tí Adé wà? So you tó bá sọ pé níbo ló wà, that means where are you camping? Where is your current, the place where you are now? Then you now say, where are you from? How do you say where are you from in Yoruba?
Níbo la ti wá? Láti.
You just say níbo la ti wá. Where are
Níbo? Ah.
Lo ọ̀lẹ.
So in Yoruba, you are Àṣeré.
Níbo lo ti wá?
You are saying where have you come?
Ní láti wá. Níbo ni láti wá?
Níbo ló ti wá? Where have you come? So where are you from? Níbo ló ti wá? Níbo ló ti wá? You see the word ti, look at it. To have To have in Yoruba is ní. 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 That's why you say mo ní owó, which means to possess. So you possess now. You possess now. Then have in Yoruba is ti. Also ti. So ti goes with a verb. Then it goes with past. Anything you ti the verb, ti the verb. So have you gone? Báwo ló ṣe máa sọ? Have you gone?
Ṣé o ti lọ?
Ṣé o ti lọ? Then have to in Yoruba is ní, ní láti. Eléyìí náà, it goes with verb. Tó bá sọ pé I have to go to work early tomorrow. I have to go to work early tomorrow. Atilola.
I have to go to work early tomorrow. Mo Is it, this is what comes to mind, yeah?
Mhm.
Mo ní láti lọ sí or tètè, no,
Tètè lọ sí. No, tètè ibi iṣẹ́.
iṣẹ́ Níbi iṣẹ́ lọ́la.
Mo ní láti tètè lọ sí ibi iṣẹ́.
Lọ́la.
Ibi iṣẹ́ is a place of work. So mo ní Láti tètè lọ sí the place of work lọ́la.
Bẹ́ẹ̀ni.
Luca, you could say Bishe is the same or is not the same. Ibi iṣẹ́, ibi iṣẹ́, or is
Yes, ibi iṣẹ́, ibi iṣẹ́, ibi iṣẹ́.
Iṣẹ́? Okay.
Tún sọ, tún sọ.
Me or Maiwa?
Máyọ̀wá.
Mo ní láti tètè lọ ibiṣẹ́ lọ́la.
Wait, mo ní láti tètè lọ ibi iṣẹ́ lọ́la. Mo ní láti tètè lọ síbi iṣẹ́ lọ́la. Huh. Tó bá sọ pé, do you
Say it again.
have work?
But I didn't understand it.
Èwo?
The previous sentence. What do you understand?
No.
I just need you to repeat it, the sentence again.
Which part?
Okay.
Mo ní láti lọ.
Not the sentence I need to repeat is the why you need to why you what if you want to make your own sentence?
What about it don't you know how to?
So is it mo ní láti tètè lọ sí ibi iṣẹ́ lọ́la?
Uh-huh.
Oh, okay. Sorry.
Yeah.
Or bishe is
Or lọ bí iṣẹ́.
Lọ bí iṣẹ́. Okay.
Yeah.
It's just a contraction of lọ sí ibi iṣẹ́. Then you just say lọ bí iṣẹ́.
Okay, thank you.
Dúró. Yorùbá, Yorùbá, ₦1, ₦1, you are owing me ₦1.
Ó dáa, ẹ ṣé.
Ẹ ṣé.
Adé oṣù jọ, mo fẹ́ mọ iye tẹ́ ń jẹ mí. Torí mo fẹ́
Èmi àbí Àtitọ́lá àbí Bùsáyọ̀?
Àti Bùsáyọ̀, gbogbo yín pátápátá, ₦1, ₦1 mi yẹn, ó ti ra ó ti ra G-Wagon.
Ẹ rántí pé Bẹ́ẹ̀ kọ́ o, ẹ rántí pé ẹ ń dá wa lówó
Ẹ́
ní ìbẹ̀rẹ̀ kíláàsì, níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí báyìí. Ẹ jẹ́ kẹ́ ẹ máa fún wa ní $20 $20.
Níbo?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níbo? Níbo?
Nǹkan tí ìwé sọ nìyẹn.
Ìwé wo? Ta ló kọ̀wé? Ó yá, do you have work today? Báwo ló ṣe máa sọ? Máyọ̀wá, do you have, rárá, Busayo, do you have work today?
Ṣé ẹ máa, no, ṣé ẹ ní ṣiṣẹ́ lẹ́ni?
Right, so ṣiṣẹ́ is to work. It's a verb. Iṣẹ́ is work.
Oh, okay.
So, ṣé ẹ ní iṣẹ́?
Ṣé ẹ ní iṣẹ́ lẹ́ni?
Ṣé ẹ níṣẹ́, ẹ ní iṣẹ́ lónìí? So lè sọ ṣé ẹ níṣẹ́ lónìí.
Oh, ṣé iṣẹ́. Okay, right.
So ṣé ẹ ní iṣẹ́ is the same as ṣé ẹ níṣẹ́.
Okay.
Iṣẹ́ lẹ́nìí.
So A sọ pé what do you want to do tomorrow? So B sọ pé I will be at home with my friends. What about you? A wá sọ pé I will I don't know where I will be because I want to. Yes, because I have to be at work. But what do you want to do tomorrow? Busayo, Bahil, what do you want to do tomorrow?
Kí ló fẹ́ ṣe lọ́la?
Kí ló fẹ́ ṣe lọ́la? To someone younger, to someone older.
Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe lọ́la?
Kí lẹ fẹ́ ṣe lọ́la? Maiwa, I'll be at home with my friends. What about you?
Mo máa wá sí ilé pẹ̀lú àwọn
Mo máa wà ní, mo máa wà ní.
Mo máa wà ní ilé pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ìwọ ńkọ́?
Ìwọ ńkọ́? Mo máa wà nílé pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ìwọ ńkọ́? I don't know where I will be because I have to be at work, but I have a meeting with my parents in DC. Ade,
Mi mọ ibi tí màá wà nítorí pé mo níṣẹ́, ṣùgbọ́n mo ní ìpàdé pẹ̀lú.
I have to be at work. Kì í ṣe I have work.
Mo ní láti wà níbi iṣẹ́, ṣùgbọ́n mo ní ìpàdé pẹ̀lú ìyá mi àti bàbá mi ní DC.
Òbí mi, Òbí,
Òbí, Òbí mi ní DC.
parent. Ní DC.
Òbí.
I don't know where I will be because I have to be at work, but I have meeting with my parents in DC. Atilola, sọ fún mi náà, jẹ́ kí n gbọ́.
I was about to actually ask you to repeat it.
So you are now saying you are now Abiola Matis, Ade Matiso, Atilola, say it the way you feel it is.
Feel it in my spirit.
Uh-uh.
Yeah. As I said, I didn't fully catch it, so I wouldn't be able to repeat it fully, but I have me, and actually, I have a question as well. Sorry. I could repeat what I heard Ade say, or I can ask a question. Let me actually say that to you because I don't understand why we said ibi tí as opposed to níbo for I don't know where I'll be.
You know, where in the middle of a sentence is ibi tí.
Okay.
So where as a question is níbo ni.
Okay, in the middle of the sentence.
So where in the middle of a sentence is ibi tí? Where at the beginning of the sentence is níbo ni? In the beginning of the sentence, níbo ni? In the middle of the sentence, ibi tí.
Beginning.
Níbo ni? Ibi tí.
Okay.
Mi ò mọ ibi tí màá wà.
Mi ò mọ ibi tí mo máa wà.
Mo máa wà nítorí mo ní, because I will have to be at work. Mo ní láti be at work. I didn't know mo ní láti lọ ibi iṣẹ́, but that's saying I had to go to work.
Wà. To be.
Oh, mo ní láti wà
ní
ní iṣẹ́, ibi iṣẹ́.
Iṣẹ́.
Pardon?
Ní iṣẹ́.
Ibi
Since you don't, let me.
Isn't it ibi iṣẹ́, not iṣẹ́?
Mm-mm. Now look at it. Whoa. You see that you understand it now. I want to hear that. Oh, yo, the way you used to make that your realization sign. You see that you will say it now. Oh, right. So work, àbí, is
Yeah.
Is iṣẹ́, àbí iṣẹ́.
Yeah.
Hmm?
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
To have work.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yeah. Ó rò pé mi ò gbọ́. To have work is to ní iṣẹ́. So, o lè wá sọ pé níṣẹ́. So I have work. Mo ní iṣẹ́. I have work to do. Mo ní iṣẹ́ láti ṣe. Mo níṣẹ́ láti ṣe. Right. So the place of work is ibi iṣẹ́. That is the place where you do the work.
But that's what I was saying. Isn't that in this sentence or no?
Yeah. When you say Yes.
Is it ibi iṣẹ́?
So if you say I have to be at work, that means I have to be at the place where work is located. Ibi iṣẹ́.
But you heard me say ibi iṣẹ́, isn't it?
Kí ló ń sọ?
I said ibi iṣẹ́. You said mm-mm, mm-mm. And I'm sure, yeah, thank you.
I heard too.
In fact, besides, you heard me say ibi iṣẹ́ and you cancelled it out.
Mo bá wa rú Ọlọ́run. Mo bá
You're making me lack confidence. You know, I said, I'm sure this is ibi iṣẹ́.
Báyọ̀ wá, ẹ gbà mí lọ́wọ́ Àtilọ́lá. Kí ni? Ah,
Yeah.
Ó dà o.
Continue.
To do work, which is To work, right, is ṣe iṣẹ́.
Iṣẹ́.
So you can then say, hey, oh God, ṣiṣẹ́, ṣiṣẹ́. So báwo ló ṣe máa sọ, "I want to work today"? Àtìlọ́lá, I want to work today.
Mo fẹ́ ṣiṣẹ́ lónìí.
Et ó ṣe ó sọ dáadáa.
Ẹ ṣé.
Mo fẹ́ ṣiṣẹ́ lénìí. Right. So what about to work from home? Kí ni yẹn?
Ṣiṣẹ́ láti ilé.
Ṣiṣẹ́ láti ilé.
Wá ṣeré ṣiṣẹ́ láti ilé. Wá rí, ó máa sọ pé òun sọ lẹ́ẹ̀kan nísìnyí o. Máa gbọ́.
I cannot say that. I paused. I blanked out.
Ṣiṣẹ́ láti ilé. Right. Kí wá ní to be? To be at work. Adé, to be at work.
To be at work. Ibi iṣẹ́.
Eh?
Bí?
Is that the wà bit?
Níbi iṣẹ́. Wow, why is this confusing me?
Wà bí iṣẹ́.
Wà, wà, wà ní
Ibi iṣẹ́.
Ibi iṣẹ́. Tó bá lè sọ pé wà níbi iṣẹ́, wà níbi iṣẹ́.
Ibi Wà níbi iṣẹ́.
Wà níbi iṣẹ́.
Wà níbi iṣẹ́.
Kí wá ní not at work?
Mi sí níbi iṣẹ́. Kò sí níbi iṣẹ́.
Kò sí
Kò sí níbi iṣẹ́.
Kò sí níbi iṣẹ́. Ah! Kò sí níbi iṣẹ́. Báwo ló ṣe máa sọ? I wasn't at work yesterday
Mi sí níbi iṣẹ́.
because I had to go to
Mi ò sí ní ibi iṣẹ́. Ṣé mo gbà?
Yesterday. I wasn't at work yesterday because I had to go to London.
Mi ò sí níbi iṣẹ́ lánàá nítorí pé mo fẹ́ lọ sí London.
Mo fẹ́ lọ sí London ní I want to go to London.
Mi ò sí.
Nítorí pé mo lọ sí London.
Nítorí pé mo lọ sí London àbí nítorí pé mo lọ sí, mi ò sí níbi iṣẹ́ lánàá nítorí mo lọ sí London. That means because London.
Ṣé a lè sọ, ṣé a lè tún sọ mi ò wá níbi iṣẹ́?
Mm-mm. Mi ò sí. That means sí sí. Sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bá mi sọ fún wọn pé kíní èèyàn tó ń tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi wà lọ́wọ́ ẹ̀ that my phone is with. They should pick the call. Ṣé Ṣe rí àwọn tá à ń gbà síṣẹ́?
Má bínú.
Ó fẹ́ pa mí.
Mo wáṣẹ́ báyìí o, ẹ lè fún wa níṣẹ́.
Iṣẹ́ tó ń ṣe yìí, ó ju iṣẹ́ lọ. Màá wá gba ọ̀gá mi sí ṣiṣẹ́.
Olùkọ́.
Ìyá mi. Pẹ̀lẹ́ o, Bùsáyọ̀.
Iṣẹ́.
Ó máa gbọ́ Yorùbá tipátipá. So, báwo ló ṣe máa wá sọ? Will you be at work tomorrow? Will you be at work tomorrow? Bahil, will you be at work tomorrow?
Ṣó wà ní
Ahun, will you?
Oh, ṣó máa wà ṣó máa wà ní ibi iṣẹ́ lọ́la?
Ṣé ó máa wà níbi iṣẹ́ lọ́la? Ṣé ó máa wà níbi iṣẹ́ lọ́la? Ṣé ó máa wà níbi iṣẹ́ lọ́la? Ṣé ó máa wà níbi iṣẹ́ lọ́la? Right. So báwo ló ṣe máa sọ I will not go to work tomorrow because I worked overnight yesterday. Busayo, I will not go to work tomorrow because I worked overnight yesterday. I will not go to work tomorrow because I worked overnight yesterday. Then because I will not go to work tomorrow because I worked overnight yesterday.
I don't know how to say I will not. Don't know. How do I say I will not again?
You just sit, you fẹ̀yìntì, you rested your back. Sit well. Sit well. But how will you not know I will not?
Mo ma no, oh ma
Mo máa I will. Busayo.
Yeah.
Kí wá ní I will not?
Ó máa.
Mm-mm. You're still saying I will, they will.
Don't know.
Now, who did the assignment that you did today?
We both did.
Mm-mm.
Well,
With this, I will not, because I will not is in that assignment that you did today.
No,
Hmm?
it wasn't.
Kò sí ńbẹ̀. Ó dáa, dúró. I will not go. Báwo ló ṣe máa sọ I will not go?
Rárá, mo máa. Can I say that?
Mo máa is I will.
I don't know.
Kò ní.
I would have said mi ò lọ sí.
Mi ò ní lọ. I will not go.
Oh, mi ò ní lọ.
Mi ò ní
Okay.
Mi ò ní lọ sí ibi iṣẹ́.
Mi ò ní lọ sí ibi iṣẹ́ lọ́la nítorí pé I worked. Nítorí pé ṣiṣẹ́.
Mm-mm. Wow.
I worked overnight. Yeah, nítorí pé ṣiṣẹ́ mọ́jú.
You've missed I worked.
Mo ṣiṣẹ́ nítorí mo ṣiṣẹ́.
Mo,
Who worked overnight? You.
Yeah. Nítorí mo ṣiṣẹ́ mọ́jú
Lánàá.
Lánàá.
Now, left what?
Oh gosh, I forgot. I will not.
Mi ò ní.
Oh yeah, mi ò wá. No, mi ò máa.
Mi ò ní.
Mi ò ní máa.
Mm-mm.
Then I'm confused.
Okay, no, you will not be confused. Look at it. So will in Yoruba is máa.
Yes.
Bẹ́ẹ̀ni, ₦1. Will is máa. Then will not in Yoruba is ò ní.
Ò ní máa.
And I, wo, I in Yoruba is mo. And that's when I is positive. Like, I want to go out. I want to do this. I want to do that. Then I in Yoruba is mi. And that's when I is negative. Like, I don't want to do this.
Negative.
I don't want to do that. Show you here. So tó bá sọ pé I will not go.
Wait.
Báwo ló ṣe máa sọ?
Mi ò ní. Okay. Mi ò ní lọ ṣiṣẹ́.
Mi ò ní lọ.
No.
I will not go to work. That means I will not go to the place where work is.
Yes, sorry. Yeah, mi ò ní ibi iṣẹ́ lọ́la.
Mi ò ní lọ sí ibi iṣẹ́.
Mi ò ní lọ sí
Ibi iṣẹ́.
Mi ò ní lọ sí ibi iṣẹ́ lọ́la nítorí mo ṣiṣẹ́ mọ́jú lánàá. Lánàá.
Lánàá. So what I want you to do, nǹkan mo fẹ́ kó ṣe fún mi, what I want you to do for me, snap your note in this class. Snap it across to me. I want to see how well you'll be writing in this class.
Okay. I will.
Today, today, today.
Ó dáa, ó dáa.
Olùkọ́, ṣé lè ṣàlàyé tán àbí ràn?
Kí n tún ṣàlàyé.
Tán, ràn, light.
Ah, ọmọ ìyá mi, o pẹ́ dé, you came late.
He was, yeah.
Ò ń sùn, you were sleeping. So you watch the video again.
Bẹ́ẹ̀ni, ó dáa.
Tán àti ràn. You cannot, in Yoruba they say you cannot eat two in abalade. You cannot, o lè jẹ méjì lábàládé, which means you cannot eat your cake and have it. You cannot sleep and
So, but I do have another question though.
Yeah.
You know, in this sentence, we've got mi ò ní lọ sí ibi iṣẹ́, right?
Mhm.
But I feel like naturally I hear mi ò lọ sí as a
That means I didn't go.
Oh, so
So báwo ló ṣe máa sọ I didn't go to work yesterday?
So that's what I had already was mi ò lọ sí ibi iṣẹ́ lánàá.
That means I didn't go to work yesterday. But tó bá sọ pé I will not go to work tomorrow.
Oh, okay.
Ó dáa, ₦1.
Ó dáa, má bínú. So because I'm saying I will not, that's why it's the ní bit.
Yeah, because will not is òní.
Okay. Ó dáa, ó dáa.
So tó bá sọ pé I will not go, mi ò ní lọ. I will not sleep, mi ò ní sùn. I didn't sleep, mi ò sùn. I didn't go, mi ò lọ. I will not go, mi ò ní lọ.
Ó yé mi.
Báwo ló ṣe máa sọ? Were you at the city center yesterday? Maiwa, were you at the city center yesterday?
Ṣó wà ìgboro lánàá? Ṣó wà ìgboro lánàá?
Ṣé o wà nígboro?
Ṣó wà nígboro lánàá?
Ṣé o wà nígboro lánàá? I was outside, but I didn't stay out late. Ade, I was outside, but I did not stay out late.
Mo wà níta, ṣùgbọ́n I did not stay out late. Mo tètè lọlé.
Ah, ah.
Mo ò pẹ́ níta.
Mi ò pẹ́.
Mo ò pẹ́, mi ò pẹ́, yeah, mi ò pẹ́ níta.
Yeah yẹn is ₦1. Kọ sílẹ̀.
Oh, ah.
But you also say that sentence níta as well, or no? Mi ò pẹ́ níta, or is it just no? Can I say, could you also say níta?
Yes, mi ò pẹ́ níta. Mi ò pẹ́ níta.
Mi ò pẹ́ níta, mi ò pẹ́
Mi ò pẹ́ níta.
Okay, you can say níta. Okay.
Mi ò pẹ́ níta. Mi ò pẹ́ níta. Ìkànnì méjèèjì, you are saying
Same thing.
Ìkan náà, it's the same thing. Ìkan náà. Do you know where Bahir will be tomorrow? Do you know where Bahir will be tomorrow? Mayowa, do you know where Bahir will be tomorrow?
Ṣó mọ níbo ni Bahir Say it one more time, please.
Ah.
Ẹ jọ̀ọ́.
Do you know where Bahir will be tomorrow?
Ṣó mọ, oh, ṣó mọ ibi tí Bahir will be tomorrow? Bahir
Will be.
Máa, oh, máa wà lọ́la.
Right. So Life for what?
Máa wà. Ṣó mọ ibi tí Bahir máa wà lọ́la?
Ṣó mọ ibi tí Bahir máa wà?
Máa wà lọ́la.
Ṣó mọ ibi tí Bahir máa wà lọ́la? Ṣó mọ ibi tí Bahir máa wà lọ́la? So I want to know where you will be tomorrow. I want to know where you will be tomorrow. Busayo.
I want to know where you will be tomorrow. Mo fẹ́ mọ̀ ibi tí you will be. Mo fẹ́ mọ̀, yeah, mo fẹ́ mọ̀ ibi tí lọ́la.
Where you will be.
Or where you will be.
Write it down. Kọ sílẹ̀. I want to know where you will be tomorrow.
Be. You be tomorrow. Mo fẹ́ mọ̀ níbi tí
Ibi tí
o Is it ó máa wà?
Mm-hmm.
Or
Atola, Me question.
ó máa wà?
Say it.
Má bínú. So should I say the sentence or Busayo?
Busayo. I want to know where you'll be tomorrow.
Mo fẹ́ mọ ibi tí ẹ máa wà lọ́la. Okay.
Okay, ó dáa, ₦1. Mo fẹ́ mọ ibi tí ẹ máa wà lọ́la.
Sorry.
Mo fẹ́ mọ ibi tí ẹ máa wà lọ́la. Mo fẹ́ mọ ibi tí ẹ máa wà lọ́la. Mo rò pé báyìí ti sá lọ nítorí aago 7 ó fẹ́ lọ ṣínu àwẹ̀ ti gbó. Àwẹ̀ ti gbó báyìí. Pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ṣe.
Àsálámù àlékún, pẹ̀lẹ́. Àwẹ̀ ti gbó.
Alaikum salam.
Right. So tó bá sọ pé na Bahi, will you go out early tomorrow? Báwo ló ṣe máa sọ?
Ṣó máa tètè tètè lọ lọ́la?
Tètè To go.
Will you
Máa àbí ṣó máa tètè lọ lọ́la?
Lọ is to go.
Kí ni kí ni sọ?
To go out.
Jáde?
Ah, jáde, jáde, bẹ́ẹ̀ni. Ṣó máa tètè jáde lọ́la?
So I left early because I left
I left early.
I left early because I am going to
Mo lọ sí iṣẹ́ lọ́la.
work tomorrow. Atilola, I left early because I'm going to work tomorrow.
Is it mo tètè lọ ní?
Say it. Confidence.
Oh. Mo tètè lọ nítorí
Tètè lọ is to leave, is to go.
Okay.
Kúrò is leave.
Kúrò, kúrò, kúrò.
So mo tètè kúrò. Mo tètè kúrò nítorí pé mo máa lọ sí ibi iṣẹ́ lọ́la.
Right.
Yeah, ibi iṣẹ́ lọ́la.
Now, the word, anything.
So left is lọ is what is kúrò, and then what's lọ?
Kúrò, kúrò.
To go.
Lọ. So is a progressive marker. Anything with ing.
So mo ń lọ sí. Oh, finish. Oh, mo ń lọ sí ibi iṣẹ́ lọ́la.
Oh yeah, left for what?
That water. Mo tètè kúrò nítorí pé mo ń lọ sí ibi iṣẹ́ lọ́la.
Mo tètè kúrò nítorí mo ń lọ síbi iṣẹ́ lọ́la. So
Go.
I arrived late because I was with my friends. Ade, I arrived late because I was with my friends.
Mo pẹ́ dé nítorí pé mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Wàá ṣeré ọmọ ìyá mi, wàá ṣeré ọmọ ìyá mi, ó dùn, mo pẹ́ dé.
$100.
Ẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo pẹ́ dé, mo pẹ́ dé nítorí mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Mo pẹ́ dé nítorí mo wà pẹ̀lú àwọn Ọ̀rẹ́ mi. So, Bahir wa sọ pé do you know where my book is?
Ṣó mọ ibi tí ìwé mi dà?
Huh?
Ìwé mi. Ṣó mọ ibi tí ìwé mi wà?
Ṣó mọ ibi tí ìwé mi wà? Ṣó mọ ibi tí ìwé mi wà? So tó bá sọ pé I want to know where your workplace is. Busayo, I want to know where you work from, like where your workplace is. Your báwo ló ṣe máa sọ?
I want to know where your workplace is. Mo fẹ́, I want to know. Mo fẹ́ mọ̀ where your workplace. Yeah, mo fẹ́ mọ̀ ibi tí ibi iṣẹ́ wà.
Busayo, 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 you are not asking me a question. That's it. Mo fẹ́ mọ ibi tí ibi iṣẹ́ wà. Mm-mm. Like, béèrè, béèrè, béèrè lọ́wọ́ mi. I want to know, like, oh yeah, I want to know where your workplace is. It's an affirmative. Ah, òyìnbó pọ̀ pẹ̀lẹ́ lẹ́kọ̀ọ́ ṣe.
Mo fẹ́ mọ̀ ibi tí, yeah, mo fẹ́ mọ̀ ibi tí iṣẹ́, oh my gosh.
Kọ sílẹ̀.
Should write it. Mo fẹ́ mọ̀ ibi tí ibi iṣẹ́ tí yeah, wà. Sorry. Mo fẹ́ mọ̀ ibi tí ibi iṣẹ́ wà.
Ibi iṣẹ́ ẹ wà.
Ibi iṣẹ́ wà. Okay.
Ẹhẹ́. Okay yẹn ó dáa ₦1.
Sorry.
Mo fẹ́ mọ ibi tí ibi iṣẹ́ ẹ wà. But is that to a young person or to an older person?
That is to a young person.
Oh yeah, give it to someone older.
Mo fẹ́ mọ̀ ibi tí iṣẹ́ wà. Iṣẹ́ wà.
Mm-mm.
Then mo fẹ́ mọ̀ ibi, yeah, mo fẹ́,
The place of ibi iṣẹ́.
Yeah, mo fẹ́ mọ̀ ibi iṣẹ́ wà.
Mo fẹ́ mọ ibi tí Àtilọ́lá ràn lọ́wọ́.
Mo fẹ́ mọ̀ ibi tí
What's the sentence? I want to know where your workplace is. Your workplace. So ibi tí mo fẹ́ mọ̀ ibi tí where your workplace is for the your for adult. You said adult, right?
Àtilọ́lá, Àtilọ́lá.
I'm confirming. I want to know where your workplace is. The your there is now an adult version. Mo fẹ́ mọ̀ ibi tí I don't know where your work is. It? It's not here.
Ah, dúró. How do you say my work?
There's air, Timmy.
Dúró. My work. My work is what?
Oh, my work.
Ṣiṣẹ́ mi.
Ṣiṣẹ́ mi.
Is it ṣiṣẹ́ mi or iṣẹ́ mi?
Iṣẹ́ mi.
Kí ni your work to someone younger?
Iṣẹ́ iṣẹ́ o.
Eh?
Sorry, I didn't mean that. I'm so sorry. Continue. Iṣẹ́ ẹ, and then iṣẹ́ yín.
Eh? Why are we here?
That's what I was just confirming.
So I want to know where your work
But iṣẹ́ yín, but that's what I want to know where
your work
your workplace.
Is mo fẹ́ mọ ibi tí ibi iṣẹ́ yín wà.
Great. Mo fẹ́ mọ ibi tí ibi iṣẹ́ yín wà. Mo fẹ́ mọ ibi tí ibi iṣẹ́ yín wà. Mo fẹ́ mọ ibi tí ibi iṣẹ́ yín wà. Báwo ló ṣe máa wá sọ? Did you come in early
Ṣé o tètè dé? Ṣé o
yesterday night? Adé.
Wá ní?
Ṣé o tètè wá
Come in.
alẹ́ àná?
Kí ni come in?
Wọlé.
Oh,
Wọlé.
Wọlé.
Ṣé o tètè wọlé ní alẹ́ àná?
Ṣé o tètè wọlé lálẹ́ àná? Ṣé o tètè wọlé
Lálẹ́.
lálẹ́ àná? Ṣé o tètè wọlé lálẹ́ àná? Did you come in early yesterday? Now,
Rárá.
Níbo ló lọ?
Níbo ló lọ?
I went to the club. Mo lọ sí club.
Ṣé o rí pé ṣé o rí ṣé o
Fàájì.
I'm just joking. I'm just joking.
Mm-mm. Ó má sọ fún áńgẹ́lì pé irọ́ pé òun ṣeré. Don't tell the angel that you are just joking.
I'm just joking.
Wait, Bó ṣe lọ ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn nìyẹn.
I'm serious.
3 weeks ago ló lọ.
Yeah.
Ẹ̀hẹ́, ó sùn ó jáde.
I went out. Yeah, but yesterday, more I was still at home.
Báwo ló ṣe máa sọ? Yesterday I was at home.
Yesterday, mo dé nílé.
Lánàá lánàá.
Oh, sorry, lánàá mo dé nílé.
Kí ni to be at home?
Mo wà nílé.
Wà.
Mo wà nílé. Má bínú. I'm just confused today.
Ọlọ́run.
Kí ló ṣí mọ́jú?
Confusion ti pọ̀.
Kí ló ṣe mọ́jú? Kí ló ṣe mọ́jú?
Mo ronú nǹkan tí mo láti ṣe ní ayé wa. Bẹ́ẹ̀ni. Yeah, I'm thinking. I'm just thinking.
Ó ronú.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń rò?
Mo ti sọ mo rò
Ó ó lọ́kọ, ó lọ́mọ.
gbogbo iṣẹ́ mo ní láti ṣe ṣé mo fẹ́ be like you one day. So I need to work hard.
Mi èmi.
Bẹ́ẹ̀ni. Seriously.
Ọmọ ìyá mi, Àtilọ́lá.
Olùkọ́, ṣe mọ̀ pé ẹ sọ ní
Ẹ mò ń gbọ́.
Ẹ sọ pé tá a bá fẹ́ ṣòwò, a ní láti ṣiṣẹ́, a ní láti wá ibi. So nǹkan tí Àtilọ́lá ń rò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ ẹ ẹ Ó lówó, ó lówó bó ṣe wà yẹn.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Èmi, I claim it.
Ẹ
Amen.
Mo gbà á.
Mo gbà.
Mo gbà á. I claim it. One ó jẹ mí ní ₦1. Ah, ó dà, mi ò tí ì kọ́ ẹ ní à. Ó yá, ẹ Àtilọ́lá àti Bahil, ẹ kọ ọ̀rọ̀ láàrin èèyàn méjì. Ò bá bínú, Àtilọ́lá, if you get angry, you will still do it. Yeah,
Why would I be angry?
You bó ṣe ṣe pé he has come again.
Because no, I only understood half of it. You said me and Bahir need to.
Do assignment, conversation between A and B.
Oh yeah.
Nǹkan tá a ṣe lénìí, what we did today, this slide, don't go outside of this slide.
Bẹ́ẹ̀ni. Oh yeah, me.
Adé, àti Máyọ̀wá. Adé àti Máyọ̀wá. Àtilọ́lá àti Kọ́láwọlé.
So twice. I'm just confirming.
Rárá. Eh?
You already gave, I'm already paired with Bahir.
Eh, it's by you, Kọ́láwọlé.
Yeah, so you now did Atilola again and Kolawole.
Ah, rárá, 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 Bùsáyọ̀. Bùsáyọ̀, mo fẹ́ bó ṣe kó sórí mi ṣá. Bùsáyọ̀ àti Kọ́láwọlé. Ló dáa. Ẹ ṣé o.
Ẹ ṣé olùkọ́.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Olùkọ́,
Ẹ
mo ń béèrè látẹ̀kan pé ẹ wá ṣe oríkì fún ọmọ mi, ẹ fẹ́ ṣe fún mi. Mò ń bẹ̀ yín o.
Ló yá tí a máa sọ̀rọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣé, kò sí wàhálà, a máa sọ̀rọ̀ ya.
Ó dàbọ̀.
Ó dà Ó ṣàfẹ́ lé mi, ó rí, ó ti sórí.
Dáhùn.
Ẹ sórí báyìí ti sá lọ ebi.
Wọ́n lọ sùn.
Rárá, ó fẹ́ lọ sínú, wọ́n ti breakfast. Ó dàbọ̀ ẹyẹ yọrí o.
Dàbọ̀.